Ilé náà kò ní wó. Aṣiwèrè kọ́lé rẹ̀ sórí iyanrìn. Afẹ́fẹ́ tí wá fẹ́, ilé yanrìn lulẹ̀. Níbo lẹ kọ́lé yìí sí? Akọ́lé wa sórí àpáta. Akọ́lé wa sórí àpáta. Àwa kò fẹ́ ilé ègbé lọ́run. A fẹ́ ìgbàlà, ìgbàlà la fẹ́. Akọ́lé wa sórí àpáta ayérayé. Akọ́lé wa sórí àpáta ayérayé.
Kọ́lé rẹ̀ sórí àpáta.
Ìjì tilẹ̀ lè,
Ilé náà kò ní wó. Aṣiwèrè kọ́lé rẹ̀ sórí iyanrìn. Afẹ́fẹ́ sì wá fẹ́, ilé náà lulẹ̀. Níbo ló kọ́lé rẹ̀ sí?
Akọ́lé mi sórí àpáta.
Mo kọ́lé mi sórí àpáta. Ìfẹ́ ilé ègbé lọ́run. Mo fẹ́ ìgbàlà, ìgbàlà mo fẹ́. Ó kọ́lé mi sórí àpáta ayérayé. Inú sórí àpáta ayérayé. Ó sórí àpáta ayérayé. Sórí àpáta ayérayé. Sórí àpáta ayérayé. Ah, sórí àpáta ayérayé.
Bàbá lógo ní màtún wáyé ọmọ rẹ̀
Ó bàbá, Hosanna, ẹ̀yin bàbá lógo. Hosanna, Hosanna, ẹ̀yin bàbá lógo. Mo kí ọ káàbọ̀ sí wákàtí agbára ọ̀rọ̀ rẹ̀. Wákàtí agbára ọ̀rọ̀ Kristi. Wákàtí agbára ọ̀rọ̀ rẹ̀. Mo kí ọ káàbọ̀. Gbọ́ wọn bá orin tí a gbọ́ yìí, ó ní í ṣe pẹ̀lú ní ta fẹ́ kíyèsí nínú agbára ọ̀rọ̀ Kristi, èyí tí a fi rán mi sí ọ lónìí. Kókó ń ta sì fẹ́ kíyèsí ó ní ìbéèrè ńlá, ìbéèrè ńlá: ta ni ọlọ́gbọ́n, ta sì ni aṣiwèrè? Ta ni ọlọ́gbọ́n, ta sì ni aṣiwèrè? Ìbéèrè: ta ni ọlọ́gbọ́n, ta sì ni aṣiwèrè? Ìbéèrè yìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ nínú ẹ̀kọ́ tó ṣe fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ìbéèrè yìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀kọ́ tí Jésù ṣe fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Kí ni ìṣe ọlọ́gbọ́n gan? Kí ni ìṣe aṣiwèrè tàbí òmùgọ̀ ènìyàn? Ta ni ọlọ́gbọ́n? Ta ni aṣiwèrè tàbí ta ni òmùgọ̀? Ta lẹni tó lóye? Ta lẹni tí ò lóye? Ta lẹni tó ń kíyèsí? Ta lẹni tí ò kíyèsí? Ta ni ẹni tó ń ronú nípa rẹ̀? Ta sì ni ẹni tí ò ronú nípa rẹ̀? Ọ̀pọ̀ ló wà tó ń gbé ìgbé ayé ọlọ́gbọ́n. Ọ̀pọ̀ sì wà wọ́n ń gbé ìgbé ayé òmùgọ̀. Wọn ò sì kíyèsí. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tí Jésù kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó jẹ́ kó yé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ẹni tí ọlọ́gbọ́n ṣe, ẹni tí òmùgọ̀ ṣe, ẹni tí ọlọ́gbọ́n ṣe, ẹni tí òmùgọ̀ ṣe, tàbí ẹni tí ẹ̀mí aṣiwèrè ń bá tó ń bá fínra. Ó jẹ́ kó yé wọn torí pé ó ní ibi tó ń lọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìbéèrè náà nìyí: kí ni ìṣe ọlọ́gbọ́n? Kí ni ìṣe aṣiwèrè? Kí ni ìṣe ọlọ́gbọ́n ènìyàn? Kí ni ìṣe òmùgọ̀ ènìyàn? Olúwa bá ọkàn wa sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ibi tá a fẹ́ kíyèsí wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìrere tá a ti ọwọ́ Mátíù kọ sílẹ̀. Ìrere tá a ti ọwọ́ Mátíù kọ sílẹ̀, òun ni a fẹ́ gbé yẹ̀wò ní wákàtí yìí. Kí a jọ yẹ̀wò Mátíù orí 7, Mátíù, ìrere Mátíù orí 7, ń fẹ́ ka ẹsẹ̀ 24 sí 27.
Matthew chapter 7 verse 24 to 27. Jẹ́ kí n kà á kó o gbọ́ ọ̀rọ̀ Kristi nínú ẹ̀kọ́ rẹ̀ níbẹ̀. Jẹ́ kí n kà á fún ọ gbọ́. Nítorí náà, ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí, tó bá sì ṣe wọ́n, èmi ó fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bí lulẹ̀, wọ́n sì bì lu ilé náà, kò sì wó, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọ lórí àpáta. Ẹnikẹ́ni tó bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí kò sì ṣe wọ́n, ó ní èmi ó fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí iyanrìn, tí ó kọ́ ilé rẹ̀ sórí iyanrìn. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Hallelujah. Jésù Kristi nínú ẹ̀kọ́ rẹ̀ nìyí, ó jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀. Òun la sì fẹ́ gbéyẹ̀wò ní ìṣẹ́jú yìí, kó lè kíyèsí ìgbé ayé tó ń gbé. Yálà ìgbé ayé ọlọ́gbọ́n ló ń gbé àbí ìgbé ayé òmùgọ̀, ìgbé ayé aṣiwèrè ènìyàn. Jẹ́ ká wò ó, kí ni ìṣe ọlọ́gbọ́n? Kí ni ìṣe aṣiwèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kristi ní? Èkíní, ọlọ́gbọ́n ènìyàn ni ẹni tí ó gba ọ̀rọ̀ Kristi, tí ó gbà á gbọ́, tí ó gbọ́ ọ̀rọ̀ Kristi, tí ó gbà á gbọ́, tí ó sì ń ṣe. Gbogbo ẹnikẹ́ni tó gbọ́ ọ̀rọ̀ Kristi, tó sì gba ọ̀rọ̀ náà gbọ́, tó sì ń ṣe, tó ń mú lò. Ohun mẹ́ta ni ó wà láàrin yẹn. Èkíní, ẹni tó gbọ́ ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ wo? Ọ̀rọ̀ Kristi. Ìkejì, ẹni tó gba ọ̀rọ̀ náà gbọ́, ẹni tó gba ọ̀rọ̀ Kristi gbọ́. Ìkẹta náà sì ni ẹni tí ó mú ọ̀rọ̀ yẹn lò, ẹni tó ń ṣe ọ̀rọ̀ yẹn, ẹni tó gbọ́, ẹni tó gbàgbọ́, tí ó sì ń ṣe ọ̀rọ̀ yẹn. Òun ni Jésù fi wé ọlọ́gbọ́n ènìyàn. Òun ló fi wé ọlọ́gbọ́n ènìyàn. Ohun tá a rí, tá a nílò nínú ènìyàn ọlọ́gbọ́n, òun náà ni ẹni tó gbọ́ ọ̀rọ̀ Kristi, tí ò tako ọ̀rọ̀ Kristi, tí kò tako ọ̀rọ̀ Kristi, tí kò kọ etí ikún sí ọ̀rọ̀ Kristi, ẹni tó fi ayọ̀ gba ọ̀rọ̀ Kristi, ẹni tó fi ọ̀rọ̀ gba ayọ̀ gba ọ̀rọ̀ Kristi. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ẹni tí ó gbàgbọ́ nínú ọ̀rọ̀ Kristi Jésù, ẹni tó gbàgbọ́ nínú ẹ̀, lẹ́yìn tó gbàgbọ́ tí ò ṣiyèméjì, tó mọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Kristi, ọ̀rọ̀ agbára ni, irú ẹni bẹ́ẹ̀ tí ó sì wá mú ọ̀rọ̀ yẹn lò, tó ń mú sínú ìṣe, tó ń mú lò, tó ń mú sínú ìṣe, irú ẹni bẹ́ẹ̀ ni a fi wé ọlọ́gbọ́n. Irú ẹni bẹ́ẹ̀ ni Jésù fi wé ọlọ́gbọ́n ènìyàn. Gbọ́n tí Jésù wí pa ẹ̀, ó ní irú ẹni bẹ́ẹ̀ ni ẹni tó kọ́ ilé rẹ̀ sórí àpáta. Ó kọ́ ilé sórí àpáta. Jésù fi ṣe àpẹẹrẹ pé ọlọ́gbọ́n ènìyàn, ẹni tó gbọ́ ọ̀rọ̀ Kristi, ẹni tó gbà á gbọ́, ẹni tó mú lò, tó sì mú ṣe, ó ní irú ẹni bẹ́ẹ̀ la lè pè ní ọlọ́gbọ́n ènìyàn tí ó kọ́ ilé sí orí àpáta. Ó ní òjò rọ̀, ìjì jà, afẹ́fẹ́ sì fẹ́, ó bì lu ilé náà, ilé náà kò sì wó, torí pé ìpìlẹ̀ rẹ̀ orí àpáta ni. Ibi tó kọ́ sí orí àpáta nítorí pé ó jẹ́ ọlọ́gbọ́n ènìyàn. Ó fi ọgbọ́n ṣe ìpìlẹ̀, ó fi ọgbọ́n ṣe é. Gbọ́n béèrè ẹ léèrè, ṣé irú ènìyàn bẹ́ẹ̀ nìwọ náà jẹ́? Ṣé ọlọ́gbọ́n ènìyàn nìwọ jẹ́? Ọlọ́gbọ́n ènìyàn tí ń gbọ́ ọ̀rọ̀ Kristi. Ṣé o máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣá? Ṣo ráyè fún ọ̀rọ̀ Ọlọ́run? Bíbélì tó o nílé yẹn, ṣo ráyè fún? Ṣo tiẹ̀ ń kà? Ṣo o ní àsìkò fún Bíbélì? Irú ọlọ́gbọ́n wo ni ìwọ ṣe? Ṣé ọlọ́gbọ́n tó ń gbọ́ ni? Àwọn kan ọlọ́gbọ́n ni wọ́n, ṣùgbọ́n wọ́n jẹ́ ọlọ́gbọ́n, wọn ò gbọ́ ọ̀rọ̀ Kristi. Àwọn kan sì gbọ́ ọ̀rọ̀ Kristi, wọn ò gbàgbọ́. Àwọn kan sì gbàgbọ́, ṣùgbọ́n wọn ò múlò. Ipa wo ni wọ́n jẹ́ ní wọn? Ìkejì, aṣiwèrè. Ta ni aṣiwèrè? Ta ni òmùgọ̀? Àti kíyèsí lọ́gbọ́n. Ó Jésù ṣàlàyé ta ni aṣiwèrè. Aṣiwèrè ni, aṣiwèrè ènìyàn ni ẹni tó gbọ́ ọ̀rọ̀ Kristi, kò gbà á gbọ́, bẹ́ẹ̀ ni kò sì ṣe é. Aṣiwèrè ènìyàn, òmùgọ̀ ènìyàn, aláìgbọ́n ènìyàn tí Sátánì ti gba àkóso ayé ẹ̀, Tí ò sì ráyè fún ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Irú ẹni bẹ́ẹ̀ ni ẹni tó gbọ́ ọ̀rọ̀ Kristi, wọ́n wàásù fún un, wọ́n polongo ẹ̀ fún un, ó gbọ́nu rédíò, gbọ́nu TV, ó wọnú TV, ó ń gbọ́ lójoojúmọ́, ṣùgbọ́n ó gbọ́ ni kò gbà á gbọ́. Bẹ́ẹ̀ náà sì ni kò sì mú lò. Ó gbà kí òun gbọ́ ọ̀rọ̀ ọ̀nà ayé, ọ̀rọ̀ Sátánì kò ń tẹ̀lé ju kí òun gba ọ̀rọ̀ Kristi lọ. Ẹnikẹ́ni tí a pè ní aṣiwèrè ní ènìyàn ní ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ Kristi tí ó gbà á, tí ó gba ọ̀rọ̀ Kristi, kò gbà sínú ayé ẹ̀, kò gbà sínú ọkàn rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni òun náà ni ẹni tí kò gbàgbọ́ nínú ọ̀rọ̀ tó gbọ́, kò gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni, kò gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, Bíbélì kò gbà á gbọ́. Irú ẹni bẹ́ẹ̀ náà sì ni ẹni tó jẹ́ wípé àtìgbọ́ o àtìgbàgbọ́ o kò tiẹ̀ ní í ṣe pẹ̀lú ẹ̀, bẹ́ẹ̀ ni kò sì mú ọ̀rọ̀ Kristi lò. Irú ẹni bẹ́ẹ̀ la pè ní aṣiwèrè ènìyàn, a pè ní òmùgọ̀ ènìyàn, aláìlọ́gbọ́n ènìyàn. Irú ẹni bẹ́ẹ̀ ni Jésù fi wé pé ẹni tó kọ́ ilé rẹ̀ sórí iyanrìn. Ó kọ́ ilé sórí iyanrìn. Ó nígbà tí ìjìjà òjò rọ̀, ìkún omi sì dé, torí pé ilé yẹn ò ní ìpìlẹ̀ tó dára, torí pé ilé yẹn ò kọ́ sórí ìpìlẹ̀ tó dára. Ó agbára sì wá, ó sì wọ ilé, ó wọ lọ. Ibi ṣubú ẹ̀ sì lágbára. Ibi ṣubú ilé yẹn ó lágbára torí pé ó hùwà òmùgọ̀, kò hùwà ọlọ́gbọ́n, kò kọ́ ilé ẹ̀ sórí àpáta. Ìbéèrè nìyí o, ibo ló kọ́lé tiẹ̀ sí o? Ṣé ọlọ́gbọ́n ènìyàn ni ọ́ àbí aṣiwèrè ènìyàn? Ṣé ọlọ́gbọ́n ènìyàn ni ọ́ àbí òmùgọ̀? Ayé wo ló ń gbé? Ayé tí ò ní Kristi, ayé tí kì í gbọ́ ọ̀rọ̀ Kristi, ayé tí kò gbàgbọ́ ní ọ̀rọ̀ Kristi, ayé tí kò kì í mú ọ̀rọ̀ Kristi lò. Ó ṣe ti wáyé náà. Wọ́n fi Jésù lọ ẹ́, ò gbọ́. Wọ́n fi Jésù fún wa, ò gbà. Ò gbàgbọ́ pé Kristi ọmọ Ọlọ́run ni. Ò gbà pé Jésù Kristi Ọlọ́run rán wá sí ayé fún ìgbàlà èmi àti rẹ. Ò náání ẹ̀, ò bìkítà rẹ̀. Jésù fún ara rẹ̀ wá sí ayé, ó pè ọ́, ọmọ, fi ọkàn rẹ fún mi, ò gbàgbọ́, ò gba ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Kristi kò sínú rẹ̀, kò sínú ayé rẹ̀, ò náání ọ̀rọ̀ rẹ̀. Ò bó ti wọ́n ló ń gbé ẹ tó wù ọ́. Ọ̀rọ̀ Kristi ò gbàgbọ́, kò sì gbàgbọ́ nú ẹ̀. Tí ẹ bá tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ Kristi, òun lá gbàgbọ́ nú ọ̀rọ̀ Kristi láti mú lò. Ò gbàgbọ́ nú ọ̀rọ̀ Kristi, ò gba Kristi, ò gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kíyèsí, àwọn méjèèjì wọ́n níbi tó ń parí ẹ̀ sí, wọ́n níbi tó ń parí ẹ̀ sí. Ọlọ́gbọ́n ènìyàn ẹ ò ìjìjà ìkòmídé afẹ́fẹ́, ilé rẹ̀ kò sì bì ṣubú, ó dúró tó pé ó kọ́ ilé ẹ̀ sórí àpáta. Ṣùgbọ́n aṣiwèrè ó kọ́ sórí tiẹ̀ sórí iyanrìn. Àkókò nìyí torí pé ó ń láti kọ́ ilé sórí àpáta. Gbére ẹ kúrò ní ipò aṣiwèrè ènìyàn, bọ́ sí ipò ọlọ́gbọ́n ènìyàn tó ń gba ọ̀rọ̀ Kristi, tó ń gba ọ̀rọ̀ Kristi, tó ń gbọ́ ọ̀rọ̀ Kristi. Má takò ọ̀rọ̀ Kristi mọ́, má di etí ẹ̀ sọ̀rọ̀ Kristi mọ́, gbọ́ ọ̀rọ̀ Kristi. Nígbà tí bá ń wàásù fún ọ, tó ń kéde ẹ̀ fún ọ, tó ń polówó ẹ̀ fún ọ, gbọ́ ọ̀rọ̀ Kristi. Kì í ṣe kó o gbọ́ nìkan, kó wá mú ọ̀rọ̀ tó gbẹ́ kó o mú lò. Tó bá ti mú lò, ayé rẹ̀ máa ní ìtumọ̀. Ilé tó kọ́ sórí àpáta ló máa jẹ́. Kò sí bó ti kó gún dé, kí wàhálà dé, ìdààmú dé, ilé yẹn ò lè bí ṣubú torí pé Kristi ní àpáta ayérayé. Kristi gangan ní àpáta ayérayé. Tó o bá sì kọ́ ilé ẹ̀ sórí Kristi, ó túmọ̀ sí pé orí iyanrìn ló kọ́ sí, orí Sátánì ló kọ́ sí. Kíyèsí, ẹ tó kọ́lé sórí àpáta, ilé yẹn dúró gbẹngbẹng, kò sì lè yẹ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n ní ìrètí ilé ayérayé. Wọ́n ní ìrètí ilé ayérayé. Ṣùgbọ́n ẹni tó kọ́ ilé ẹ̀ sórí yanrìn, ẹni tó wàásù fún, wọ́n wàásù ọ̀rọ̀ Kristi fún, ọ̀rọ̀ Kristi ò wọ́ létí, Bíbélì ò wọ́ létí, ọ̀rọ̀ ẹ̀mí ò wọ́ létí. Wọ́n wàásù wọ́n pé é fún ìgbàlá kan kò kà á sí. Irú ẹni bẹ́ẹ̀ etí ẹ̀ di, bẹ́ẹ̀ ni kò gbàgbọ́ nínú ọ̀rọ̀ Kristi, kò gbàgbọ́ pé Kristi ọmọ Ọlọ́run ń ṣe, kò gbàgbọ́ pé a rán Kristi sí ayé fún ìgbàlá gbogbo ènìyàn, kò gbàgbọ́. Irú ẹni bẹ́ẹ̀ ó kọ́lé ẹ̀ sórí iyanrìn. Sì kíyèsí, níwọ̀n tí ò ti lè gbàgbọ́, tí ò gbọ́rọ̀ Kristi, tí ò gbàgbọ́, tí ò sì múlò, kí ni ìrètí ẹ̀? Ìṣubú rẹ̀ ní ìkẹyìn á léwu lọ́pọ̀lọpọ̀. Yẹn pé kò ní ní ìrètí ilé ayérayé. Níbo ló máa lọ? Ọ̀run àpáàdì ni, torí ìbísúbẹ̀ máa lágbára. Ìwọ tó ń gbọ́ omi ní wákàtí yìí, kíyèsí, ta ni ọ́? Ṣé ọlọ́gbọ́n ni ẹ́ ni àbí òmùgọ̀? Ọlọ́gbọ́n ni ọ́ àbí aṣiwèrè? Gbọ́, ṣé òun gbọ́ ọ̀rọ̀ Kristi? Ṣé o ráyè fọ́rọ̀ Kristi? Mo pè ọ́ sí àkíyèsí lónìí, padà síwájú Olúwa, gbọ́ ọ̀rọ̀ Kristi. Agbára ọ̀rọ̀ làwọn náà yìí, gbọ́ ọ̀rọ̀ Kristi náà.
Kí o sì gbà á gbọ́, kí o sì máa mú lò, kó máa mú ṣe, kí o lè ní ìdúró lórí àpáta. Jésù ní àpáta ayérayé o. Ó ní ìrètí gbogbo ènìyàn pé lẹ́yìn ayé òṣì yìí, ilé ayérayé ọ̀dọ̀ ẹ̀ la ó dé sí. Jẹ́ ọlọ́gbọ́n, má ṣe jẹ́ òmùgọ̀. Jẹ́ ọlọ́gbọ́n, má jẹ́ aṣiwèrè. Tó pé ìṣubú ilé aṣiwèrè àti òmùgọ̀ ènìyàn ó lágbára lọ́pọ̀lọpọ̀. Tí wọ́n mọ̀ pé àkíyèsí lónìí, kíyèsí, rí i pé o wá Kristi rí, gbọ́ ọ̀rọ̀ Kristi, gbọ́ ọ̀rọ̀ Kristi, gbà á gbọ́ kó o sì máa mú lò, kí ìrètí rẹ kó lè já sí ọpẹ́ àti ìyìn ní ìkẹyìn. Ògo ni fún Kristi lókè ọ̀run. Oore ọ̀fẹ́ láti kíyèsí nǹkan yìí ẹ o gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ènìyàn, ó lọ kó yọ̀ǹda fún ẹ. Mo gbàdúrà, ẹ̀mí tí ń takú gbóhùn ní gbọ́, ẹ̀mí aṣiwèrè ni, ẹ̀mí ìparun ni, ẹ̀mí tí ń rán lọ sí ọ̀run àpáàdì ni, ẹ̀mí tí kì í nílé ní ọ̀run ni. Mo pa láṣẹ lónìí kó fi ayé rẹ̀ sílẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Jẹ́ ká gbàdúrà. Ọlọ́run iyì àtagbára, ọ̀rọ̀ náà ti jáde, agbára ọ̀rọ̀ ó ti jáde báyìí. Bàbá o, gbogbo ọkàn tó ń wò mí tó sì ń gbọ́ mi, mo gbàdúrà oore ọ̀fẹ́ tí ó fi kíyèsí, tí wọ́n fi yí padà láti di ọlọ́gbọ́n, tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ, tí ń gbàgbọ́ nú ẹ̀, tí sì ń mú sínú ìṣe, tí wọ́n sì kọ́ ilé wọn sórí àpáta, tí wọ́n sì ní ìrètí ilé ológo ayérayé. Mo gbàdúrà lónìí, Olúwa yọ̀ǹda fún wọn. Àwọn tí ò tí ì yí padà, àwọn tó kàn wọ́n yígbì, àwọn tó kàn wọ́n lé, àwọn tí Sátánì ti sí ọkàn wọn lé, mo gbàládùá, Ọlọ́run ìgbàlà, lórúkọ Jésù, torí wọn ni ó ṣe wá sáyé, bá ọkàn wọn pàdé, lù wọ́n lókun àyà, ṣí wọn níyè, jẹ́ kán lè gbọ́ ọ̀rọ̀ rẹ, jẹ́ kán lè gba ọ̀rọ̀ rẹ gbọ́, jẹ́ kán lè máa mú ọ̀rọ̀ lò, kí àwọn pẹ̀lú lè ní ìrètí ilé ológo. Sátánì nínú ayé wọn, Olúwa palẹ̀ rẹ̀ mọ́, fún wọn ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni kò sì rí, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àyànfẹ́, ó ti gbọ́rọ̀ Ọlọ́run, agbára ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ ọlọ́gbọ́n tó kọ́ ilé sórí àpáta, kí a lè jùmọ̀jọ ní ilé ológo tá ó dé sínú ìkẹyìn. Kristi òun ni àpáta ayérayé. Bí o ti gbọ́rọ̀ yìí, jọ bá mi share ẹ̀, share ẹ̀ fún gbogbo ènìyàn, comment lórí ẹ̀, share ẹ̀, jẹ́ kí àwọn tí ò láǹfààní kó láǹfààní. Lọ sórí YouTube mi, sì kíyèsí kó o subscribe síbẹ̀, wàá lè máa gba message tó bá ti ń jáde, ó lè máa gbà á gbogbo ìgbà tí ó bá ti ń jáde. Sì kíyèsí, nínú èyí ni ó ti máa gbọ́ ọ̀rọ̀ agbára, agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Kristi láti tún ayé rẹ̀ ṣe. Oore ọ̀fẹ́ tá a fi tẹ̀síwájú lọ́kùnfẹ́ nìkan wa, a ó tún pàdé láìpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọlọ́gbọ́n kọ́lé rẹ̀ sórí àpáta, ìjì tilẹ̀ dé, ilé náà kò ní wó. Àṣìwèrè kọ́lé rẹ̀ sórí iyanrìn, afẹ́fẹ́ sì wá fẹ́, ilé náà sì bí, ilé náà bí lulẹ̀. Níbo ló kọ́lé rẹ̀ sí? Mo kọ́lé mi sórí àpáta, mo kọ́lé mi sórí àpáta. Èmi kò fẹ́ ilé ìgbé lọ́run, mo ń fẹ́ ìgbàlà, ìgbàlà mo ń fẹ́. À, mo kọ́lé mi sórí àpáta ayérayé, mo kọ́lé mi sórí àpáta ayérayé.